Also have a Muslim Muslim ticket tó tayọ ní Nàìjíríà. And Baba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu might be a Muslim, but in his head, that man doesn't have any religion. Ìtorí ẹ̀ ló ṣe fẹ́ pín wa regionally. Ó fẹ́ ṣe àwọn Haúsá, àwọn North mọ ogun lé ayé wọn, nítorí pé kí ni? Ẹ̀sìn ti wọnú wọn, ẹ̀sìn ò lè jáde inú North. Ẹ̀sìn dẹ̀ lọ́ fi wọ́n máa ṣe gbogbo nǹkan wọn lọ, ló lè fẹ́ ṣe wọn pa. Ní regional ilẹ̀ Yorùbá tí wá ń sìn, gbogbo resources àwa Yorùbá, governors wa ló máa wà in charge. Kò ń ṣe pé governor àwa ṣiṣẹ́ ní state tiẹ̀, wọ́n máa lọ fi máa sponsor àwọn terrorist tó fẹ́ lọ fún hajj ní odidi North. Anybody, resources oníkálukú máa wúlò fún oníkálukú, whether you are ẹlẹ́bọ, whether you are abọ̀rìṣà or anything tó bá jẹ́. If there is not religion ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀, for the past 15 years, ẹ̀sìn tó gbà kó fẹ́yàwó mẹ́rin, ẹ̀sìn tó gbà kéèyàn bímọ púpọ̀, ẹ̀sìn yẹn ló ń take over politically. Ẹ̀sìn tó gbà pé kí àwọn kan lọ pa àwọn ìran kan nítorí àlùjánnà tó ń kóra wọn lọ, ẹ̀sìn yẹn náà ló ń take over ipò politically. Kí ni Fúlàní fi gbilẹ̀ ní northern part of Nigeria lénìí? Kò kí ń ṣe owó, ẹ̀sìn ní ló fi di pé àwọn tó jẹ́ indigenous people of north, tó jẹ́ Hausa, they cannot rule over themselves. Ẹ̀sìn ló fi ń control. British ti rí owó àti iyì tó ń rí lọ́wọ́ àwọn Islam ní British ní UK. Wọn ò lè bá àwọn Muslim yẹn jà. Làwọn other countries tó wà around Europe, ní Europe lọ́sẹ̀ yá ń so border wọn pa pé àwọn ò fẹ́ Islam rárá, especially Poland, because by time tó bá gbé Islam wọ Poland, àwọn Poland gan ò ní lè dìbò mọ́, wọn ò ní lè dìbò. So ẹ̀sìn is the main reason, and the Westerners. Why tó jẹ́ pé nígbà tẹ́ sọ pé ẹ̀sìn kọ́ ni problem wa, àwọn tó sọ pé àwọn bàbá wa ń ta ẹrú fún wọn, kò kí ń ṣe gbogbo ilẹ̀ Yorùbá ló ta ẹrú. Àwọn míì wà, àwọn kógun jábẹ́ ní nígbà tó bá wọn ò sọ̀kọ́ mu bọ́ba gan ò tẹrú, wọn á bá ẹjà, wọn á wọ ẹ̀fìn ẹ̀ tó bá ti forí balẹ̀ fún Queen Elizabeth, wọ́n á dẹ̀ kó gbogbo èèyàn, wọ́n á sọ wọ́n dẹrú, wọ́n á dẹ̀ lé ọba into exile. It is not all the villages we have nílẹ̀ Yorùbá ló tẹrú. It's not all. You cannot say pé àwọn ọba wa ló wá ń tẹrú, pé ṣé wọ́n tọ́ tẹrú lẹ́kìtì ni àbọ̀ tẹrú níjẹ̀rò? Wọn ò tẹrú gbogbo bẹ̀ yẹn fáwọn British. It is only Ọ̀yọ́ Empire la mọ̀ pé ó ní strong slave trade pẹ̀lú àwọn British. Now, táwọn the same British yìí tó bá tún wá gbà ẹ́ lóko ẹrú tán, wọ́n á tún wá wẹ̀ ẹ́ sínú Christianity, Catholic. You have to be a Christian to be a slave. A kì í ṣòpònú. A lè jábúrò yín, a lè jọmọ yín. Ọmọ ọ ní ọmọ tí ò bá bá tàn á bá àròbá. Ẹ̀sìn ní problem ilé ayé wa àti Westerners. Ìlú tẹ́ ẹ wà lẹ́nìí tẹ́ ẹ fi ń sọ pé no, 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 ẹni tí ò bá kúrò Nàìjíríà, that is the heaven táwọn design. Wọ́n make their own place heaven on earth, but kò sẹ́ni tó fẹ́ lọ síwájú ń bì báyìí tó máa gbà láàyè. Ẹ wá wo orúbọn táwọn jihadist ń kó dání. Are they not British? Are they not Westerners made guns?
Mr. Yorùbá, tẹ́ bá ti sọ̀rọ̀ tán, kẹ́ jẹ́ kí n dá yín lóhùn, ṣẹ́gbọ́n.
No, Mr. Do, ẹ lè dá wọn lóhùn. Ẹ ti make submission yín, ẹ lè dá wọn lóhùn. No, ẹ ní sùúrù, kẹ́ máa gba lecture.
Are they not are they not British made?
Ẹ̀yin lẹ sọ wípé àwọn bàbá wa tà wá lẹ́rú. Ẹ máa gba lecture, ẹ má bá wa sọ̀rọ̀, ẹ kàn máa gba lecture ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo ilé.
Are they not
Yorùbá boy, Yorùbá boy, ẹ jọ̀ọ́, ní sùúrù, ẹ má bínú, bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé.
Evidence tá a máa fún yín ni pé ẹ ń sọ̀rọ̀ Awólọ́wọ̀, ẹ ń sọ̀rọ̀ àwọn bàbá Awólọ́wọ̀ yìí, ẹni pé Awólọ́wọ̀ fẹ́ ṣe kinní kan, àwọn kan náà jẹ́ kó ṣe kinní kan. Ṣé ẹ ti gbàgbé pé àwọn kan, ìran bàbá ńlá tiwọn tó jẹ́ ẹlẹ́sìn ìmọ̀lé, sọ fún wọn pé àwọn ò ní ever lè jẹ́ kí ìran kan tọ́kó papọ̀, which is tá à ń pè láwọn yánmírín, kọ́ má jẹ́ adarí ni?
Wọn ò ní gbà fúnran yẹn kó já darí yìí, nítorí pé wọ́n mọ adúrú ogun tí ìran yẹn bá wọn jà. Èèyàn wo ló wá fẹ́ wá di president lórílẹ̀‐èdè yìí tí ò bá ní lion share látọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn ìmọ̀le? Èèyàn wo ló máa wá dórí àlééfà látọ̀dọ̀ àwọn ẹ̀sìn ìmọ̀le yìí tí wọn ò ní ti agenda wọn sí lẹ́nu láti ṣe àwọn nǹkan kan fún wa? Ó nira láti gbà. Bàbá kì í ṣọmọ kékeré, a ti ka ìtàn dáadáa. Lára àwọn nǹkan tí ó bani lọ́kàn jẹ́ ni pé Kìrìsìtẹ́nì tí bàbá wa kan pera wọn lẹ́ẹ̀kan náà, inú ìlú tó ń gbé tó jẹ́ ìlú àwọn aláwọ̀ funfun yìí, tó tún fẹ́ kí wọ́n tú ìwé Bíbélì fún wọn. Ìlú yẹn, wọ́n ń sún ọkùnrin àtọkùnrin papọ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya tí ò sí nínú ìṣe wa. Ìlú yẹn, wọ́n ti ta gbogbo àwọn ibi tó ń pè nílé ìjọsìn dànù pátápátá. Wọ́n ti ta dànù fáwọn tó ń ṣe tíátà, fáwọn tó ń ṣe eré ìtàgé, fáwọn tó fẹ́ fi bẹ̀ ṣe ilé ijó. Kò sí agenda tẹ́ ẹ gbé wá tó kan Westerners. Àwọn aláwọ̀ funfun, wọn ò kí ẹ̀ bóyá ẹ ṣe Ìsìlámù, bóyá ẹ ṣe Kiriyó, wọn kò kàn wọ́n. Tí wọ́n ní pé resources yín yẹn sẹ̀ alámàgò. Wọ́n wá ní entertainment industry tó fi ń promote. Tó bá jẹ́ pé Westerners fẹ́ wa fúnre, wọn ṣe problem wa. Kí ni àwọn missionaries wọn wá ṣe for 100 years? Their missionaries were busy drawing maps. Tí Westerners ò bá kí ń ṣe problem gbèsè ayé wa àti ìran wa, tẹ́ fẹ́ máa blame àwọn ìjọba wa, kí ló ṣẹlẹ̀ ní the Berlin Conference ní Belgium, tí King of Belgium, kí ló ń ṣe níbẹ̀? Tó bá jẹ́ pé Elédùmarè fi wá láàyè láti máa ṣe kíni, láti máa ṣe bí òun ṣe dá wa, láti fi darí ara wa, ó ṣe wá jẹ́ pé Berlin Conference ní àwọn ọba, àwọn Faransé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti àwọn European ló ṣe máa wá pín gbogbo wa? Kí ló wá jẹ́ pé gbogbo àwọn tó bá jẹ́ adarí wa láfíríkà lénìí tó fẹ́ gbara wọn lọ́wọ́ pé àní kí British àbí kí àwọn ìlú kan kó tó dá sí ọrọ̀ ajé wa, àfi dandan ni kó dá sí, àfi dandan ni kó mọ̀ nípa, àfi dandan kó jẹ́ pé àwọn ló ra góòlù, àfi dandan pé dandan ọ̀dọ̀ wọn ni reserve góòlù máa wà, àfi dandan ni pé reserve owó máa wà, àfi dandan? Kí ló dé? Ṣé ẹ̀ rí gbogbo apá abẹ yẹn ni na ìlú tẹ̀yìn wá wà lẹ́ni tẹ́ pé ní develop yìí? Kí ló wá jẹ́ pé ìlú yẹn tẹ́ ń gbénú ẹ̀, àwọn ò lé ẹni tó gbẹ́sẹ̀ lé wọn lórí bí wọ́n ṣe ń gbẹ́sẹ̀ lé ìran Áfíríkà lórí níbí? Kò sí mi tí ì rí ibi tí àwọn èèyàn ti kóra wọn jọ tó pera wọn ní orílẹ̀-èdè tó ọ̀dẹ̀ kì í ṣe ẹ̀yà kan náà. Ẹ sọ ìlú kan fún mi tó dẹ̀ kóra wọn jọ tó jẹ́ orílẹ̀-èdè tí ìlú wọn dẹ̀ lọ síwájú, tí wọ́n ṣe oríire, tó lè jẹ́ pé ẹ̀yà kan, ẹ̀yà mẹ́ta ni wọ́n. Kò sí. Yorùbá ò kí ń ṣe ẹ̀yà tó yẹ kó di ìlú, kó yẹ kó di country. Ẹ̀yà tó jẹ́ country on its own ní Yorùbá. Elédùà ti fáwa ní personal resources ti wà. Elédùà ò ní ká lọ wá yánmírí kó wá darí wa. Elédùmarè ò ní pé kí ẹni tó ń ṣe ẹ̀sìn kan kó wá darí wa. Àwa fúnra wa ara wa l'Elédùmarè fún wa ní agbára ká darí ilé ayé wa. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ tá a bá rẹni tó kàwé, tó tún kúrò ní ìlú yìí, tó lọ lu ọba, tó fẹ́ máa sọ pé òyìnbó kọ́ ló tì wá débi tá a dé. Nǹkan tó bani lọ́kàn jẹ́ ni.
Ẹ ṣeun, bàbá mi. Ẹgbẹ́ bá wa round up. Ìfi wọn jọba, wọn ń ṣe ìlú ọba. Áfíríkà ní ìlú ọba, ìlú bòròró ni wọn.
Màámi, Ìlú funfun.
Ẹ bá wa round up, bàbá mi.
Màámi, Ẹ ṣé máa, ẹ ṣé gan, ẹ ṣé. Mo wí, mo dúró ná, because ó níbi téèyàn máa sọ̀rọ̀ èdè ẹ̀gbọ́n agúnyàn, àwọn kan á ní pé èèyàn ní control ni, èèyàn á bẹ̀rẹ̀ sí ní já síbi tí ó yẹ kéèyàn já sí. So ẹ ṣé gan, mo dúpẹ́. Host, ẹ ṣé fún àǹfààní.
Mo ní, who was the best mankind in the world? Only the answer depends on which standard you use. Èèyàn kan ò lè jẹ́ best mankind in the world. Ó máa lórí ní aspect wo Ó máa list ẹ̀, mò ń bọ̀. Ó ní kí ni o? Because there is no objective historical or scientific way to identify a single best human being in the world. Ó wá ní here are different perspectives. Ó ní different religion identify different exemplary figures. Wọ́n ní nínú Islam, Muhammad ni wọ́n regard as best mankind. Nínú Christianity, Jésù ni wọ́n regard as best mankind. Nínú Judaism, Moses àti Abraham ni wọ́n regard as best mankind. Nínú Buddhism, oyè mẹ̀yẹn, Gautama òun ni wọ́n rí not consider as best mankind. Nínú Sikhism, Guru Nanak òun náà regard as best mankind. Ó ní tẹ́ bá ń sọ̀rọ̀ nípa kí ni o, philosophical perspective, ìyẹn tún wà lọ́tọ̀. Òye ó ní philosophers generally do not identify one best person. Instead, they ask what quality make a good human being, such as wisdom, pé ta lẹni tó jẹ́ best mankind nínú wisdom, justice, courage, compassion, honestly, self-control. Oye àwọn yẹn, wọ́n máa béèrè pé nínú wisdom, ta ni best mankind? Nínú justice, tí n bá béèrè bẹ́ẹ̀ yẹn, ó máa gbé jáde lọ́tọ̀ọ̀tọ̀. Now, tẹ́ bá béèrè historical perspective, oye, historians do not rank one person as the best. They study people's influence and achievements. Individual often recognized as highly influential include, ẹ̀rí, Jésù lọ́dọ̀ àwọn Christian, Muhammad lọ́dọ̀ àwọn Muslim, oyè ìmọ̀ yẹn, Confucius, ẹ ti rí lọ́dọ̀ àwọn Buddhism. Bó ṣe máa tó ó lọ nìyẹn. Kò ò lè ever láéláé consider a single one person as best mankind. Ẹ ti máa ń sọ ọ́ tipẹ́, ẹ máa ṣèwádìí yín dáadáa. Tí wọ́n bá béèrè lọ́wọ́ tiwa ń sìn pé according to Yorùbá tradition, who is the best mankind in the world, wọ́n á lọ́rùnmìlà ni. Àbí kí n béèrè kẹ́ gbọ́? Wọ́n máa sọ pé Ọ̀rúnmìlà ni. That is it. Èèyàn kan ò lè ever láéláé jẹ́ best mankind in the world. Ẹ ti máa ń sọ ọ́ tipẹ́, ẹ dẹ̀ ti kàwé jù bẹ́ẹ̀ lọ.
Ó dàbí pé kí n develop mọ́tò nsìn, kí n wá pè ní Ayélálà. Ẹ ní ìwà náà, ẹ máa ní evil ni, but ẹ lè wa Mazda because deity ni. Deity ni Mazda, but ẹ máa wá kiri. But tèmi bá pe ti tèmi, so wọ́n really influence the system yẹn gan. And until we understand that, oh, okay, this is what you guys are up to, bá ṣe lè yọra wa nìyẹn.
Ìránṣẹ́ òkùnkùn, ẹgbẹ́ òkùnkùn àgbáyé pátá tó ń bá Kùtàm náà ló rọrùn. Ibi gba ibi tí ẹgbẹ́ òkùnkùn ti bẹ̀rẹ̀ náà ni. That's number one bandit, number one ẹgbẹ́ òkùnkùn in the world, òun ni Kùtàm, òun ló kó start. So ní fún ìdí èyí, ẹni àánú, ẹni àdánù ni, ẹni tí Elédùmarè ṣépè fún ni, tó tó àlákà ni. That's why gbogbo ìgbẹ̀yìn ẹ̀ kò ní gbẹ̀yìn rere, kò ní gbẹ̀yìn tó dáa. Nǹkan tó ń ká mi lára tó ń tètè máa ń ká wa yẹn lára, ẹni tó bá understand, báwo la ṣe máa bèrè pé kí ni ìgbésí ayé ẹ̀ gan, báwo ló ṣe ṣe ìgbésí ayé ẹ̀ ní ti dáadáa. Nǹkan kan tẹ̀ dárúkọ ẹ̀kan lásán àbí nǹkan bí one to two lásán káwọn tẹ̀ mọ́ ọdún márùn-ún pé nǹkan tó wà gidi rere tó wù ní ìgbésí ayé, kò sí àfa kankan tó lè sọ jáde tó náyà gbangba tó lè mú proof ẹ̀ kó sí. Táwọn ẹ̀fọn proof àwọn nǹkan tó ṣe tí ò dá wa, ẹ̀ máa guide ẹ̀. Ok, àṣẹ ó yẹ ẹgbùn ẹ̀mú ó dà ẹ̀mú ibi tó ti ibi tí àwọn tó ti wo àwọn ìwà rere jáde dáadáa jáde kò wá ní sí mọ́, ẹ máa wò bí ọ̀bọ. Tọ́ba yẹn lágbájá ṣe báyìí, ẹ̀yin lẹ máa bọ́ síwájú, ẹ máa bọ́ sọ̀tún, ẹ̀ nípa ẹ̀yin Yorùbá. So Ọlọ́run ló ká tètè dìde, ká tètè dìde sí àwọn nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run ló gbé àwọn bàbá yìí, àwọn ètò láyé ms bàbá, gbogbo nǹkan ńlá, àwọn bàbá ńlá, àwọn yìí, Ọlọ́run ló lásìkò tó Elédùmarè lásìkò tó ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀, ní tí ì ṣe tiwa, ní tí ì ṣe tiwa, a máa wá Ọlọ́run máa yẹ ká wá ràn Yorùbá tì. Ọlọ́run ní kásìkò tó, torí àsìkò tó ń plan náà, àwọn náà ti ń plan ẹ̀ sí pé àwọn fẹ́ ṣe kíní yìí.
Òun ni Elédùmarè dínkù kó sí wa, kó sí gbogbo àwọn ẹlẹ́mìí bóyá ìdíje ẹ bẹ̀rẹ̀ sí fight back. Gbogbo plan àwọn Fúlàní, wọ́n ti agenda ẹ̀, wọ́n ti ṣe ẹsẹ̀ wo 2000 yẹ kó year 2000 bí ẹ̀ year 2000 kọ́, year 2020 sí 2021. There's one video tí man Fúlàní kan ṣe, wọ́n ní arrangement àwọn Fúlàní ni. Ó ní ó ti ìgbà yẹn kó tó pé Sunday Igboho gan jáde gan ni. So wọ́n yẹn wá ń sọ, ó ṣe ní audio ni, kò ṣe, ó dẹ̀ ṣe, ó dẹ̀ lè sticker mọ́. Ó ní gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nígbà tí Fúlàní, nígbà tí Buhari wà ń bẹ̀, ó ní kò sẹ̀yìn àwọn, ó ní plan àwọn ni. Ó ní gbogbo ètò wáyé pé wọ́n ti mú àwọn èèyàn kan kan ti gbé, ó ní sẹ́yìn ti gbọ́ wọn pé wọ́n pa Fúlàní kan rí, pé this is their own plan. Ó ní nǹkan tó stood táwọn fẹ́ lò, òun ní èrè òun ní religion yẹn, wọ́n lè ti kó jẹ. Àwọn ti gba ilẹ̀ Haúsá normal pé ilẹ̀ Ìlọrin o, àwọn náà ti gbà. So wọ́n á kó Ọ̀yọ́, Ọ̀yọ́ náà máa bá wọlé pé and the only person tó máa fún wọn ní problem jù, ó máa ẹ̀yà tó máa fún wọn problem jù, òun ní kẹ́pẹ́, òun ní Igbo. So this is plan wọn ní mi tí wọn pé nǹkan báyìí ti máa padà wáyé, pé ká tẹ̀ máa ká sí wọn, pé ká tẹ̀ lọ wọ́ inú wọn wò wò ẹ̀gbọ́n gbọ́ yẹn gan inú. Ah, normal náà ká mo ká pé mo jẹ́ ẹ̀fọ́ pé ká pé fóònù mi ò bàjẹ́ ni, mo sì máa sí fídíò yẹn, máa screen record àwọn káwọn yẹn máa gbọ́ dáadáa. Ó sọ débi pé gan ní gbogbo ipò nínú ńlá Nàìjíríà, ó ní àwọn máa penetrate ẹ̀ táwọn máa fi ń débẹ̀ ni. Ó ní àwọn bí wọ́n dá kán mọ́ Fúlàní kan, òun lẹ́fí pé ẹ̀ẹ́dùn. Ó ní àwọn oníṣẹ́ ó ní ẹ̀ṣẹ́ gbé tí wọ́n mú Fúlàní pé bandit, ó ní iṣẹ́ gbé pápá kan rí inú wọn, ó ní wọn tó bẹ̀ pápá yẹn kankan. Káàtẹ̀ pé lóòótọ́ náà mọ̀ọ́sì wọn kì í sọmọ Yorùbá, Fúlàní ló pọ̀ jù nínú wọn, but wọ́n ti wọ́n mọ̀ sí gbogbo àwọn kidnap, àwọn bandit, àwọn Boko Haram tó sí gbogbo ẹ̀ náà wọ́n pè mọ̀ sí. Ṣé ẹ̀yìn rí pé àfa kan kó dìde kó sọ̀rọ̀ kó kàn dẹ̀ mọ́ rí ní Ìlọrin rí ni, àbí nílẹ̀ Yorùbá gan ẹ̀yìn rí rí lẹ́yìn kan máa àfẹ́ tí wàá kàn fi ìsàbùsí nìkan ló kù. All those they are no to. Ọpẹ́ ní fọlọ́n pé ó ti ń là wá lóhùn, ó gbé èèyàn àgbààgbà wa dìde pé tọ̀ ká rí bí nǹkan ṣe rí sìn, ojú ti là, àti rí afẹ́fẹ́ ti fẹ́ àti fún rí fúra adìyẹ. Ìtúsí tó fẹ́ lò, irinṣẹ́ tó fẹ́ lò wọ́n fi kọ́ńkà wa yẹn, òun láti ń jára wọn sí báyìí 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 báyìí. Ọlọ́run àdègbè Elédùmarè àgbẹ̀ alékè. So no going back, no going back o, forward ever nílẹ̀ Yorùbá lágbára Ọlọ́run.
Nítorí pé ẹ̀sìn ó máa ń minimize ọpọlọ èèyàn. Ibi tó bá yẹ kó o ronú dé, kó o lè rí solution sí ọ̀rọ̀ ayé ẹ, kó o lè rọ́ ọ̀kan, kó o lè mọ ohun tó lọ lọ́wọ́ níwájú, ẹ̀sìn kò ní jẹ́ kó o rò ó títí tí wàhálà, ibi, ìdààmú tá dẹ̀ fi bá ẹ lórí ẹ̀. Can you imagine nígbà tí bàbá yẹn wọlé tó ń béèrè question wípé, ó ń béèrè wípé ẹ òun fẹ́ mọ̀ tí èèyàn bá kú láyé, ibi tó máa land sí lọ́run? Ṣé ọpọlọ ò lè sọ fún wípé nígbà tí òun bọ̀ láyé, níbo ló ti múra pé òun bọ̀ láyé? Nígbà tó ń múra ń sìn pé òun lọ sọ́run, ìgbà tó ń bọ̀ láyé yẹn, níbo ló ti múra pé òun bọ̀ láyé? Ṣé o mọ̀ pé gbogbo ọpọlọ ẹ̀, gbogbo ara, gbogbo ẹ̀ ló máa kẹ̀ mọ́lẹ̀ ni tí ò wúlò fún kankan? Tó bá ti kú, okú nìyẹn. Tó bá ṣe dáadáa ló lè padà wá tó dáa dẹ̀ rí àwọn ẹ̀rí dáadáa.
Ẹ̀yin màá send ẹ̀ sí bàbá gangan nu DM, ẹ má worry, màá send ẹ̀ sí wọn. Ẹ jẹ́ n farabalẹ̀ wò.
Ẹ má send nǹkan kan sí DM o.
Bàbá mi, verse yìí.
Ẹ ibi báyìí lẹ ti máa show ẹ o. Ẹ máa ṣe DM bí báyìí. A fẹ́ gbé sórí screen ní ṣe get.
Verse yìí ò meant fún ẹni ogun. Wọ́n fi nàṣáhà verse kan ni, wọ́n fi pa verse kan rẹ́ ni. Níbi tí Allah ti ń sọ pé tó ti ń sọ̀rọ̀ ogun pé gbogbo ó sọ̀rọ̀ kan pé ó ní verse kan tó parẹ́, mo ti gbàgbé verse yẹn, tó ọ̀rọ̀ ogun náà ni. Oye ibẹ̀ yẹn ló ti ń sọ pé ẹ bá wọn jà, tán bá bá yín jà, ẹ ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ tayọ àlà.
Ẹ ti get.
Oye eléyìí ló wá fi parẹ́.
Sẹ́tìrì báwọn Wọ́n ti tẹ́ǹtì wọn ti pẹ́.
Ẹ ní sùúrù bàbá yìí.
Ọlọ́run wá sọ fún wọn pé tán bá ti bá yín jà, ẹ̀yin náà ẹ bá wọn jà.
Ẹ ní sùúrù jàre. Ẹ débi ìṣẹ̀lẹ̀ nìkan ò mọ kéwú kéwú ọ̀hún ni òde yé yín kẹ̀kẹ́ yín náà nìsín. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ fún yín báyìí. Verse yìí ò meant fogun. Nínú àwọn verse tán fi ṣe initiation ní tànàbì fi ṣe initiation fáwọn mùsùlùmí láti lè jagun ní verse yìí wà fún. Oye, so eléyìí kẹ̀dẹ̀rẹ́ òun ni wọ́n lò ọ̀tẹ́ nínú àwọn verse tó tóbi tán lò tán fi ṣe initiation Fatiu Mọ́kà ni pé gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti pàdé àwọn ẹlẹ́bọ, ẹ bẹ̀rẹ̀ sí dú wọn lọ́rùn.
Verse yìí sọ̀rọ̀ ogun. Ṣé ẹ mọ tó ń jẹ́ násìkò àmọ̀sùkù ṣá? Prophet, ẹ ò mute o.
Ṣe bọ́n ní Muhammadu ní last prophet, ẹni náà tún pera ẹ̀ prophet.
Wọ́n gbàgbà wọ aṣọ mọ̀ọ́mọ̀ ni.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sọ̀rọ̀ mi yé wa sà. Ẹ já wòye Láti inú orí wa.
Bàbá prophet.
Sà.
Verse yìí, verse yìí.
Ẹ já wòye.
Hello. The point tí ìyàwó àti ẹ̀ fi torí ẹ̀ gbé jáde ni pé verse yìí làwọn ajínigbé ń lò náà fi ń dúnyàn lọ́rùn kiri.
Yes, sir. Ṣé rí, ẹ já sọ̀rọ̀ nípa tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Gbogbo wa la mọ̀ pé kò sí.
Ẹ fi Nàìjíríà lẹ̀, ẹ fi Nàìjíríà lẹ̀, ẹ dákun.
Ok, wọ́n jí àwọn kan gbé, wọ́n jí àwọn kan gbé ní recently tó sì ṣe pé àwọn Christian náà bá ń dìyẹn.
Ṣé bó ṣe wà yìí?
Ṣé Christian náà ń pààyàn ni?
Hello, hello.
Kò sí kàńdá kàńdánù rẹ̀ sí.
Hello. Prophet, prophet. Ẹ fún mi ní ìwé kan nínú gbogbo ìwé tó wà láyé tí irú ọ̀rọ̀ báyìí wà nínú ẹ̀ wípé àwọn tí wọn ò ṣẹ̀sìn yẹn máa dú wọn lọ́rùn nìṣó, yàtọ̀ sí Quran.
Yes, sir. Yes, sir.
Ẹ fún mi ní ìwé kan tó sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ ìwé ẹ̀sìn.
Ṣé rí, bàbá wa. Bàbá wa, bàbá ní Kò sí.
Ẹ kàn fún mi lẹ́yọ kan, mo béèrè. Ẹ fi bàbá yín lẹ mi ṣe bàbá yẹn, dákun, ẹ ṣe kíá.
Rárá, kò sí. Ṣùgbọ́n tá a bá lọ wo ọ̀rọ̀ Mósè, ẹ já lọ wo Mósè náà, tá a bá lọ wo ọ̀rọ̀ Mósè.
Kò sí. Ẹ wá ní sùúrù. Ẹ fọ̀rọ̀ Mósè, ọ̀rọ̀ Mósè wo?
Ṣe bẹ́yìn lẹ béèrè fún ìwé, ẹ̀yin lẹ béèrè fún ìwé, Mósè náà sì gbàwé, àbí ṣé Mósè náà gbàwé ni? Mósè náà sá gbàwé.
Ọ̀rọ̀ Mósè wo? Mósè wo?
Mósè náà gbàwé nígbà, ṣé ẹ gbàgbé pé Mósè náà gbàwé ní tá a bá ka Bíbélì mẹ́rẹ̀ẹ̀rin tó wà níwájú?
Ta ló fún Mósè níwèé? Ta ló fún Mósè níwèé?
Ọlọ́run ló fún Mósè níwèé. Ọlọ́run ló fún Mósè níwèé.
Ọlọ́run èwo? Allah ní kẹ́ ẹ lò jàre, ẹ dáhùn.
Tẹ́ ẹ bá gbàgbé, Allah ló fún Mósè níwèé.
Ah.
Tẹ́ ẹ bá gbàgbé, Allah ni ó rán Mósè láti lọ gba.
Kí lorúkọ ìwé? Kí lorúkọ ìwé tán fún Mósè? Ẹ ní sùúrù, kí lorúkọ ìwé tán fún Mósè?
Ó fún Mósè ní Tàórẹ́tà.
Tàórẹ́tà.
Tàórẹ́tà. Tá a bá padà sínú Bíbélì, òun ni Genesis.
Good. Ẹ wá ní sùúrù. Mo ní kẹ́ ẹ ní sùúrù. Ǹjẹ́ mọ̀ pé Tàórẹ́tà yẹn, the Book of the Dead àti Ahura Mazda, oye ni wọ́n papọ̀, òun ni wọ́n fi kọ Tàórẹ́tà yẹn. Ṣé Allah ló kọ Book of the Dead ni?
Ṣé ẹ rí i, daddy wa?
Ṣálá ló kọ Book of the Dead?
Tá a bá ní á wò, Allah kọ́ ló kọ Book of the Dead.
Tẹ́ ẹ bá ní ẹ wo kí ni? Ẹ̀hẹ́n, Ahura Mazda ńkọ́?
Ẹ lọ wo Genesis, Exodus, Leviticus, Númérì, Deuteronomy.
Ẹ ní sùúrù, ẹ fi Genesis sílẹ̀. Ibi tí wọ́n ti kó Genesis jọ là ń sọ fún yín. Ibi tán ti rí Genesis, tán ti kó jọ kó tó di Genesis. Genesis tẹ́ ń sọ yẹn gangan, orúkọ tí ń jẹ́ nìyẹn nínú Ahura Mazda, the Book of Genesis. Oye, àwọn tí wọ́n dẹ̀ kọ ìwé yẹn, àwọn ẹlẹ́bọ ni. Oye, so àwọn ẹlẹ́bọ yẹn wá ní ṣálá ló rán, ṣé Allah rán prophet sáwọn ẹlẹ́bọ ni?
Allah rán prophet sáwọn ẹlẹ́bọ.
Ẹ wo nu wọn.
Tẹ́ ẹ bá gbàgbé Abrahamu, Allah rán prophet, ó rán prophet Abrahamu.
Prophet wo? Hello. Abrahamu sáwọn wo? Àwọn wo? Kí lórúkọ ìwé ta fún Abrahamu?
Tó rán sí náà Mùsù.
Ṣé Abrahamu gbàwé ni? Ṣé Abrahamu gbàwé?
Abrahamu gbàwé, ó gba Sufi. Abrahamu gba Sufi.
Sufi, Sufi.
Sufi wa Ibrahim, yes.
Sufi.
Bẹ́ẹ̀ ni, Ibrahim ló gbà.
Àwọn wo la rán Abrahamu sí?
Bẹ́ẹ̀ ni. Arán sí náà Mùrúsù, ọba Námúrọ́dù ìlà rán sí.
Ọba Námúrádù. Ẹ wá ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Láti lọ sọ fún un nípa ọ̀kan ṣoṣo Ọlọ́run.
Ẹ ní sùúrù sẹ.
Yes sir.
Ìwé tí ìwé kan wà.
Mo ń dá yín lóhùn sir.
Ahura Mazda ni.
Yes sir.
Àwọn herbalist, àwọn babaláwo, àwọn ni wọ́n ní ìwé yẹn. Ọ̀rọ̀ Ifá ni Ahura Mazda. Ifá, ọ̀rọ̀ inú Ifá, ọ̀rọ̀ Ifá ni Ahura Mazda, ọ̀rọ̀ Ifá ni the Book of the Dead. Gbogbo àwọn ìwé ẹ̀sìn yẹn tó ti ṣáájú táwọn tí àwọn Roman Empire gbàjọ tí wọ́n fi kọ Torah, ọ̀rọ̀ Ifá ni gbogbo ẹ̀. Àwọn empire tí wọ́n tètè kọ ìwé tí wọ́n sínú tablet, àwọn ni wọ́n kó gbogbo kinní yẹn náà kó jọ sójú kan. Now, ní tèmi wá ń béèrè ni pé àwọn prophet wo làlá fún ní Book of the Dead àti Ahura Mazda? Ẹ mú verse ẹ̀ wá nínú Quran.
Ṣé ẹ rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ fún yín, daddy wa, kò yé yín. Ṣé ẹ rí àwọn tá à ń sọ yìí, wọ́n kọ́ láti ṣe àtakò ni. Ṣé tá a bá wò lónìí, ṣé ẹ mọ iye Bíbélì tí wọ́n kọ náà lónìí sá?
Ẹ gbà mí, àwọn ìwé wo náà kọ láti fi ṣàtakò?
Ṣé ẹ wo iye àwọn tí wọ́n kọ Bíbélì lónìí? Ṣé iye Bíbélì tọ́lọ́run bá sì sọ̀kalẹ̀ nu?
Allah sọ Bíbélì kalẹ̀.
Ṣé rí ẹ mẹ́jọ dàrú, ẹ mẹ́jọ dàrú.
Ẹ̀lò, ẹni sùúrù. Ẹni sùúrù. Ṣé Jésù mú, mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, mo ní ṣé Jésù múwèé wá?
Yes sir.
Allah, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹni sùúrù, ẹni sùúrù.
Ọlọ́run fún Jésù níwèé.
Gbogbo ilé ẹ tí ẹ jẹ́ ká, mo kàn fẹ́ mú point kan jáde. Ẹ jọ̀ọ́ àfà, mo mọ̀ pé ọ̀dọ̀ tí yín kíní ẹ̀ lè tètè má set torí ẹ̀ nífẹ̀ẹ́ lè kéwó tú, but mo ń bọ̀.
Yes sir.
Jésù tẹ́ Allah claim nínú Quran, ó lóun fún un ní Ìnjílà. Ó yẹ ìmẹ̀ yẹn, Tàwórẹ́tà àti Musa, Ìnjílà fún Isa, which is Jésù níwèé.
Bẹ́ẹ̀ni sir.
Now, nígbà tí Jésù wá ń bọ̀, kò múwèé dání, kò múwèé kankan wá.
Bẹ́ẹ̀ni.
Allah dẹ̀ sọ pé òun fún un níwèé. Ibo ni Jésù sọ̀wé sí? Torí pé ṣe rí Bible ten claim yẹn sà, àwọn èèyàn ló kọ́ o.
Àsọtẹ́lẹ̀ ni.
And they are, ẹni sùúrù, and they are not prophets.
Ṣé rí
Bíbélì Bíbélì ọwọ́ yín yẹn, Bíbélì, ṣe mọ̀ pé Bible 2.0, ẹni sùúrù, ṣe mọ̀ pé Bible 2.0 ni Kùránì tó wà lọ́wọ́ yín?
Mo ń gbọ́. Daddy wa.
Kùránì ó fúnra rẹ̀ ló fẹsẹ̀ ara ẹ̀ rìn láti inú Bíbélì. Abrahamu ó fẹsẹ̀ ara ẹ̀ rìn láti inú Bíbélì, ó dẹnu Kùránì, ó di Ibrahimu ni. Oye bẹ́ẹ̀ náà ni Mósè ló di Musa. Jẹ́jẹ́ wọn náà lọ bẹ̀ o, wọ́n tún sun náà, wọn pa síréètì ni. Ṣé wàá rí gbogbo tó wà nù Bíbélì yẹn yẹn yẹn, èèyàn ló kọ gbogbo ẹ̀. Báwo ló ṣe fòdénú Kùránì tálà wa sọ pé òun lòun sọ̀rọ̀ yìí? Ntẹ́ èèyàn kọ, báwo ló ṣe dénú bí Kùránì tó di pé Allah wa ń sọ kalẹ̀ bí òjò?
Ṣé mo lè sọ̀rọ̀, daddy wa? Ẹ dákun. Ọ̀rọ̀ yín yé mi. Ọ̀rọ̀ yín yé mi, daddy wa, ọ̀rọ̀ yín yé mi, ṣùgbọ́n ẹ ṣe lè fún mi ní ìṣẹ́jú 5 láti ṣàlàyé. Ìṣẹ́jú 5 péré.
Ọlọ́run, ṣe mọ̀ pé Allah deserve kan mú ká Allah deserve ẹ̀wọ̀n ṣe mọ̀ dí Allah lọ́ọ́ kọ̀wé oníwèé ìwé táwọn kan ṣe wàhálà kọ, Allah dẹ̀ lọ jí kọ, ó lóun ń sọ kalẹ̀ bí òjò.
Ẹ bá wí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ táwọn èèyàn kan kọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ n ṣàlàyé fún wa kó wá yé wa. Ṣé rí Quran and Bible tá à ń sọ yìí, tá a bá lọ wò ó, àwọn Roman tá à ń sọ yìí, ìgbà wo ni wọ́n dé? Ìgbà wo ni Quran and Bible dé? Ẹ já kọ́kọ́ wò láti bẹ̀. Àwọn ànábì ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ.
Kí lẹ wí?
Ìgbà wo làwọn Roman dé tí wọ́n kó jọ?
Kò sí ẹ̀dá Ẹ máa gbọ́, kò sí ẹ̀dá alààyè kan, ẹ máa gbọ́, kò sí ẹ̀dá alààyè kan tó máa sọ pé òun gbọ́ Kùránì sétí, òun gbọ́ pé ìwé kan wà tó ń jẹ́ Quran.
Ẹ jẹ́ kí á mú láti ìgbà yìí. Yes sir. Yes sir.
Oye ní nǹkan bíi 11s, 12, 13s, oye wọn ò gbọ́n tó ń jẹ́ Kùránì. Àwọn Ottoman Empire ni wọ́n gbé Kùránì jáde, àwọn èyìnbó dẹ̀ ni pé àkọ́kọ́ gbọ́ Kùránì sétí nínú ayé, àwọn èyìnbó náà gbé jáde, kì í ṣe àwọn mùsùlùmí, and they are Christian.
Ṣé rí, daddy wa, ẹ ṣé rí, èdè yín ó yé mi, ṣùgbọ́n ẹ dákun, ẹ bùn mi ní àkókò.
Ẹ wo bí, ẹ wo bí, kò lè yé yín. Ẹ ka verse yìí, ẹ ṣe kíá.
Ọ̀rọ̀ yín yé mi o. Ṣé rí tẹ́ ń sọ tẹ́ ń sọ ọ̀rọ̀ ni.
Ẹ jẹ́ bá gbé Quran nine five wá Ẹ jẹ́ bá gbé Quran 9:5 wá kán bẹ̀rẹ̀ sí ká láti bẹ̀.
Nǹkan tẹ́ ń sọ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ẹ sẹ́yìn pé ìgbà tẹ́ ń sọ̀rọ̀ mo dákẹ́. Ṣé rí Allah tá a fi mọ̀ pé Ọlọ́run ọba ló dá ayé, ẹ mọ̀ wo ó dá ayé pé ayé kankan ló wà.
Ẹ má kó pọ̀, ẹ má kó pọ̀.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti
Ṣáàlà lẹ fẹ́ sọ ní àbọ̀ lọ́hùn?
Allah ni, Allah náà lọ́lọ́run.
Ó yẹ má la, ẹ mú àlà, ẹ mú àlà.
Ṣé bẹ́yìn tẹ́yìn sọ ni pé ní Allah.
Ó yẹ sáré mú àlà, ẹ mú àlà, ẹ fọlọ́run lẹ̀, ẹ mú àlà, ẹ má worry.
Allah, tẹ́ bá já wò, ẹ rí i pé kì í sáyé kan ló wà. A ní à ń pè kíní kan ní my very eyes may just see under the nine planet nínú space science, Mercury, Venus, Earth. Ayé náà làwọn náà o. Á rí i pé Earth làwa wà yìí. Ayé yìí náà, Ọlọ́run náà ló dá. Ṣé wá rí nínú earth tá à ń wò yìí lọ́lọ́run bá ti ń sọ̀rọ̀ nípa ikú dá sánmọ̀ ilẹ̀ Yes sir.
Ẹ jọ àfà àfà àfà, ẹ ka Kùránì yìí.
Ẹni tẹ́ bá sọ fún wọn nígbà ẹ kàn ń fún
Àfà, àfà, ẹ ka Kùránì yẹn, jẹ́ bá wa kà á, kí ni Allah tún sọ ń bí?
Yes sir. Ń bọ̀. Fàyíṣà lákàásì àrùlẹ̀ àrùmù. Súrà wo ló wà?
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe kó ṣe, ẹni tí ò bá ṣe.
Ẹ ẹni tó bá fẹ́ ṣe kó ṣe.
Súrà wo ló wà?
Ìbájọ́mọ yín náà gbé, tó bá jẹ́ pé ọmọ bíbí inú yín náà gbé, ẹ mọ̀ sẹ́ni tó bá ṣe kó ṣe. Ẹ ṣe fìlà pẹ́ẹ́kì, ẹ mọ̀ sẹ́ni tó bá ṣe kó ṣe. Abẹ́rò pé lásán lẹ́rù pa wà ń bí làásùn lóru ni, eré lẹ́rù pa à ń ṣe ń bí ni.
Súrà wo ló wà?
Ìmẹ́ ní pé ìwá bí. Suratu Muhammad verse Quran Quran 9:5, sorry.
Ẹ ń ba ọ̀rọ̀ ẹ̀sìn jẹ́. Wọ́n ń ṣàlàyé fún yín nípa wípé Islam.
Surah Al-Tawbah. Àbí?
Suratu At-Tawbah, Quran 9:5.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe sùúrù fún mi. Ẹ ṣe sùúrù fún mi. Suratu At-Tawbah.
Fatuluhum, ẹ̀sìn pàyànpàyàn. Hey, mo ka Quran yẹn tó láyà, àyà mi já because Ìgbà tí mo kọ́kọ́ kà, mo ní, "Ah ah, why so many threats of hellfire?" Every other page tí n bá turn, hellfire, hellfire, ah ah.
Ẹni tí ó bá ka Kùránì tẹ́rù ò bá bà á, kì í ṣèyàn re. Irú ẹni yẹn ò yẹ kó gbé láàrin èèyàn. Tó bá ka Kùránì tó wàá rí sí nǹkan kan, ó ah, no, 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 ó ì ṣe èèyàn mọ́.
Ó jẹ́ wa ni.
Àpá àwọn baba lásàlá tù ń bí.
Ó yá, Prophet, ẹ kà á.
àwọn àáfàá lápè.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
ẹ gòkè Wẹ̀ ṣe ẹni bá fẹ́ ṣe kú.
Mo ń ka Quran mi lọ́wọ́ ni.
Ẹ máa kà á síta ni, ẹ̀ ní kà á sínú o. BJ, ẹ má tán máìkì yín mọ́. Ẹ máa kà á síta ní, Prophet, ẹ̀ ní kà á sínú o.
Mo ń bọ̀, ìyá wa. Tẹ́ ń pé ẹsẹ̀ fún mi ni màá sì kà á, màá digest ní tọ́lọ́run bá sọ mẹ́ẹ̀ kí n tó sọ síta. So ẹ fún mi sùúrù díẹ̀.
Ẹ máa need omi o. Ẹ kí ni beverage tẹ like ẹ máa mu, because eléyìí ó máa le láti digest. Wọ́n mọ̀ ṣe ẹ like Maltina? Prophet.
Sẹ́yìn ó ní fáìzá zálà àlẹ́ àzìwúwù wùwúmi ayé ní tí sọ́nà kọ́ ni. Number 4, ó ní àyàfi àwọn ẹni tí wọ́n ń bá yín ṣe àdéhùn. Fáìzá ìzálà àlẹ́ àzìwúwù wùwúmi, àwọn tí wọ́n ń bá yín ṣe àdéhùn. Fákìtùlúhù lìmúṣìrìkì náà nínú àwọn ọ̀ṣẹbọ, àwọn tán bá ń ṣàdéhùn nínú àwọn ọ̀ṣẹbọ. Wàjádìtùmúhùn wàkúṣù wàṣùwùhùn, lẹ́yìn náà wọn kò dín nǹkan kan kù, wọn kò sì ṣe àtìlẹ́yìn fún ẹnì kankan lé yín lórí. Sọ́ọ̀ mi yé yín? Wọ́n ti mú tù mí o.
Àmì tí yín ẹ̀ka àyà yẹn kẹ́tù àmì tí yín nǹkan tẹ̀ ṣe mi ẹ̀ka mi ìgbọ́ tẹ̀ ká nǹkan kan right now. So Ali goes to school, Ali lọ sílé ìwé. Ali carry his book, Ali gbéwèé dání.
Ṣé rí ntáyà yìí sọ̀rọ̀ ń sọ̀rọ̀ nípa àwọn, mo fẹ́ ṣàlàyé rẹ̀ náà sẹ́yìn tí rẹ̀ náà sẹ́yìn tí ń ṣẹlẹ̀.
Ẹ tú word for word. Ẹ̀ka Ikra, please.
Ó ní fàìsá ìzálàkalẹ̀ àṣùwùwù òwúmù fákìtùlùhù lìmúṣìrìkínà àìzù wàjádìtùmùhùn wàkùzùhùn wàsùrùhùn wàkùdùlàhùn kúlù màrìsọ́dín fàìntàbù wà àkọ́mù sọ̀látà wà àtù sàkátà fákàlù sẹ̀bílàhùn ìnàlá gàfúrú rọ̀hìm. Ọlọ́run ọba lọba aláforíjìn. Ṣe yá ṣe ni mo ti kà ṣe ni mo ti kà.
Prophet, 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 Stop, stop.
Yes. Yes, mo ń gbọ́ yín mà.
Mo fún yín lẹ́ example. Mo ní tó bá jẹ́ English ni mo fẹ́ tú nísìn, màá sọ pé, ah, imagine kì í ṣe gbogbo alágbọ́ Lárúbáwá, so a fẹ́ understand nǹkan tó ń sọ bẹ́ẹ̀, so ẹ need láti tú sí Yorùbá bẹ́ẹ̀ ṣe ń kà á, not pé ẹ máa ka gbogbo ẹ̀ tán, ẹ wá fẹ́ ṣàlàyé. No, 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 mo fún yín lẹ́ example. Prophet, Ali went to school. Ali lọ sílé ìwé. Ali took his pen. Ali mú nǹkan tó máa fi kọṣẹ́ sílẹ̀. Ali, ẹ̀ka kẹ́ẹ̀tù word for word. Ẹ̀ka kẹ́ẹ̀tù.
Fàìzá zálàkalẹ̀ zúrù lè àrọ́mì, àyàfi àwọn ẹni tí wọ́n ń bá yín ṣe àdéhùn. Ṣé ń gbọ́ mi o? Fákìtùlù rímúṣìrìkì náà nínú àwọn ọ̀ṣẹbọ àìsù wàdádìtùmú wàkùzùhùn, lẹ́yìn náà wọn kò dín nǹkan kan kù lẹ́yìn ìgbà wọ́n ti ṣàdéhùn tán. Wàṣùrùhùn wàkùwúdù làwọn mọ̀rìsọ́ọ́dín, kò sì ṣe àtìlẹ́yìn fún ẹnì kankan lé yín lórí. Bẹ́ẹ̀ wọ́n bá wọn ṣàdéhùn pé ẹ ṣàtìlẹ́yìn, Tá a bá ti wá ra ọjà, ẹ máa dín nǹkan kan kù àbẹ́ ẹ̀ ní dín nǹkan kan kù, bóyá àdéhùn wọn nù. Lẹ́yìn ìgbà wọn ti wá jọ ṣàdéhùn, bóyá wọ́n ṣàdéhùn pé àní jagun, á jagun. Lẹ́yìn ìgbà wọn ti wá jọ ṣàdéhùn, wọ́n wá sọ wípé fàyín táàbù wà kọ́ mú sọ̀láta. Lẹ́yìn ìgbà wọn ṣàdéhùn tó yẹ pé Ọlọ́run ti ní kí wọ́n sígun lọ bá wọn o, tó yẹ pé wọ́n ti jagun, àwọn táwọn pé àwọn táwọn mú wọn wá sọ pé wàyín táàbù wà kọ́ mú sọ̀láta, nítorí náà kí ẹ mú àlùkárà ní wọn dópin. Wàyín táàbù wà kọ́ mú sọ̀láta, tá bá ti gbé ìrun dúró, wàá tú sàkátà, tí wọ́n sì yọ sàká, fàkálù sẹ̀bí làwọn, tí wọ́n sì ń ṣètò Ọlọ́run ọba nínú láàgà fún rọ̀yìn, Ọlọ́run ọba lọ́ba aláforíjì.
Ẹ jọ.
Tọ́láyé, ẹjọ́ ẹ bá wa tú àyà yẹn.
Prophet, Prophet, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ tú dáadáa, ẹ gbìyànjú, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ máa tẹ̀lé mi bí mo ṣe ń kà á. Ṣé ń gbọ́ mi sà? Mo fẹ́ ká tú ní word by word bí tẹ̀kan, ẹ máa wá follow mi dáadáa, kẹ́ máa wò. So tí n bá ṣe mistake, ẹ lè correct ẹ. Nam ó ní faizan salaka, nígbà tó bá kọjá, al-ashhurul hurum, àwọn oṣù abèèwọ̀, which is oṣù 4 tí àwọn Lárúbá kì í jagun bẹ́ẹ̀. Ó ní táwọn oṣù ọ̀wọ̀ bá ti kọjá lọ, fákìtù lólímúṣírìkìnà, ẹ pa àwọn ọ̀ṣẹbọ, ẹ pa àwọn ọ̀ṣẹbọ, àìsù wàjáde tù mọ́hùn, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn. Ẹ bá bá wọn lé oúnjẹ, ẹ bá bá wọn lé ayò, ẹ bá bá wọn lórí ìrìn, gbogbo ibi tẹ́ ẹ bá ti fojú kàn wọ́n pa àwọn ọ̀ṣẹbọ lélẹ́yìí, ẹ pa wọ́n. Wàkùzúhùn, àwọn tẹ́ ẹ bá rí lé mú láàyè, ẹ dì wọ́n mú, ẹ lé wọn mú. Wàsùrùhùn, ẹ so wọ́n lókùn mọ́lẹ̀. Wàkùndúlàhùn, ẹ wá bí gbé wọn tọ́jú jòkó sí, which is ẹ dìgbì ojú wọn gbé pamọ́ nìyẹn. Wá ó ní kí ni wàákùndúlàhùn, ẹ tún wá lọ́ọ́ gọ pamọ́. Eléyìí tí ẹ jọ tàwọn ajínigbé púpọ̀, ó tún bá a mú. Ó ní wàákùndúlàhùn, ẹ gọ pamọ́. Ìgọpamọ́ yẹn ni pé bó jẹ́ bí igbó ni, bó jẹ́ gbẹ́ ògiri ni, wàákùndúlàhùn, ẹ gọ pamọ́ kúlà mọ́sọ̀dín, gbogbo ibi tán bá ń gbà á kọjá, ibi tẹ́ ẹ bá mọ̀ pé wọ́n máa ń gbà á kọjá, bóyá ọ̀nà oko, ọ̀nà ọjà, wọ́n ní ẹ gọ pamọ́ dè wọ́n. Oyè mẹ̀yẹn, oyè ẹ máa gọ pamọ́ kiri, kidnap wọn, ẹ máa gọ pamọ́ kiri pa wọ́n. Onífàyẹ̀ntàbù, bàbá wa pariwo pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ̀yin mùsùlùmí, a ti tẹrẹ àforíjì, àní ṣẹbọ mọ́. Tọ́mọ láwọn ò ṣẹbọ mọ́, wà á kàn mọ́ sọ̀láàtà, tọ́wọ́n bẹ̀rẹ̀ sí í kírun tí ò dénú wọn, tọ́wọ́n bẹ̀rẹ̀ sí í kírun àpàpàǹdodo tó rẹ̀ ń pa wọn, wọn ò dẹ̀ fẹ́ kú. Wà á ta ò zakata, wọ́n wá bẹ̀rẹ̀ sí í yan zaka. Ó yẹ fàkàlà ọ̀sẹ̀ bíi ìlàhùn ẹni ẹ̀hẹ́n, ìwọ̀nba àwọn tẹ́ ẹ bá pakù tó kù díẹ̀, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ wọn máa ṣayé wọn tó rántí di mùsùlùmí. Ó yẹ mẹ́ ẹ̀yẹn máa bá ti yín lọ. Inna Allaha gafurun rahim, torí pé Allah òun la láforíjì oníkẹ́. Ẹ dákun, ṣé mo tú dáadáa bó níbì kan tẹ́ ẹ fẹ́ bá mi fi kún sà?
Mo fẹ́ tuntun fún yín sà.
Ẹ fẹ́ tuntun fún mi, òkè ẹ gbọ́n sókè.
Ọlọ́run ọba ní
Allah, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Allah ni ẹ
Allah ní, Allah ní vaiza ìzálàkàlẹ̀ àzíwú, nígbà tí àwọn oṣù àbọ̀wọ̀ ní bá lọ, fákìtùlù ní mùsùlùmí náà sẹ́rí kọ́tàlà, ó túmọ̀ ó pa kọ́tàlà, wọ́n ń bára wọn jà. Ẹ bèrè lọ́wọ́ ẹni ọba mọ̀ kéwú, wọ́n máa ń tú kọ́tàlà sí pé wọ́n bára wọn jà. Nítorí aláǹ sọ fún wọn láàyè ni pé ẹ bá wọn jà. Sẹ́yìn pé àkókò àwùjọ àbọ̀wọ̀, àwọn kèfèrí Mẹ́kà tí ń kọ lẹ́tà sí wọn ń gbà wọn fẹ́ jà.
Prophet, ẹja yanjú ẹ, Ẹja yanjú ẹ, ẹja yanjú ẹ.
Ọlọ́run ò sí wọn jà.
Ní ẹ gbàgbé nǹkan kan ní, ẹ jẹ́ n sáré mu wá. Tán bá ní kọ́tàlà, ó pa.
Yes, sir.
Tán bá wá ní kọ́tàlà, tí kọ́ọ̀fù yẹn bá gbá lẹ́fùmọ́dì, tó bá di kọ́tàlà, òun ló di wọ́n jọ ń bára wọn jà, wọ́n ń pè ní almusharakatu bayna isnain. Ó yẹ yín mẹ̀yẹn, òun náà fi máa sọ pé kọ́tàlà Zaidu amúra, kọ́tàlà Zaidu amúra, Zaidu àti amúrù jọ ń jà. Ṣùgbọ́n tán bá ní kọ́tàlà Zaidu amúra, Zaidu pa amúrù ni o. So eléyìí tó wà ń bí ìsà, ó ní fákìtù lúlímúṣírìkìnà, ẹ máa pa àwọn ẹlẹ́bọ. Ẹ rí i pé amúrù ni fàkìtúlì mùṣírìkìn, ẹ pa àwọn ẹlẹ́bọ.
Àìsù wàjáde tùmúhùn, ní gbogbo kíbi tẹ́ ẹ bá ti rí wọn. So mo mọ̀ pé ẹ gbàgbé ni. Ẹ continue, sir.
Ó ní fàyídá ìdálàkalẹ̀ àzìwú, tẹ́ ẹ bá ti pàdé àwọn ẹlẹ́bọ, fákìtù lílé mùsíríkì náà, ẹ bá wọn jà. Àìsù wàjádìtù
Hello, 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 àfà. Ẹ má gaslight.
Yes, sir.
Mo tún ti ṣàlàyé ẹ̀ fún yín sìn pé hunaka alfarku bayna qatala wa qatala. Àwọn àfáà tí kéwúyé ń gbọ́ mi bí mo ti ń sọ yìí, wọ́n dẹ̀ mọ̀ wípé mo mọ tí ń sọ. Eléyìí tó wà ń bì tán bá ní qatala, òun ló jẹ́ ukutulu, uktul, uktul, qatala. Ó yẹ ìmọ̀ yẹn, yuqatilu muqatalatan, muqatil, muqatal, qatil, la tuqatil. Ó yẹ ìmọ̀ yẹn, tó bá máa wá ní amúrù ńbẹ̀ yẹn, ó máa wá wàkọ́tìlú, wàkọ́tìlù ló máa wá, kọ́ọ̀fù yẹn máa gbálẹ̀ fúnmọ́dì. Ṣùgbọ́n wákìtùlù tó wà ń bí, ẹ bá wọn, ẹ pa wọn. Amúrù direct ni, ó wá jẹ́ amúrù jámọ́yìn, ẹ pa wọ́n, ẹ pa wọ́n ẹlẹ́bọ. Ẹ mọ̀ tún sí ẹ bá jà mọ́ o.
Ok, ọ̀yá, mú gbọ́. Ṣùgbọ́n tẹ́ bá lọ wo àyà yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ní àkókò tí àwọn ànábì táwọn àwọn mùsùlùmí wà lákòókò oṣù àbọ̀wọ̀ tán ní ọmọjà wọn, a lè sọ sẹ́yìn lè sọ ní táwọn kùfárì fojú wọn rí ńgbà tọ́lọ́run fún wọn ní yọ̀ǹda.
So ẹ continue.
Pé ńgbà tọ́lọ́run tó fún wọn ní yọ̀ǹda padà.
Ẹ ṣe ẹ wá jẹ́ kí n sáré dá yín lóhùn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nígbà tí wọ́n lọ ṣe ìdigunjalè tul kọ́tàlà, ó yẹ ìmọ̀ yẹn, yùkọ́tìlù mọ̀kọ́tàlà tani mọ̀kọ́tìlù mọ̀kọ́tàl kọ́tìl látùkọ́tìl. Ó yẹ ìmọ̀ yẹn, tó bá máa wá ní amúrù ńbẹ̀ yẹn, ó máa wá wàkọ́tìlù, wàkọ́tìlù ló máa wá, kọ́ọ̀fù yẹn máa gbálẹ̀ fúnmọ́dì. Ṣùgbọ́n wákìtùlù tó wà ń bí, ẹ bá wọn, ẹ pa wọ́n. Amúrù direct ni, ó wá jẹ́ amúrù jámọ́yìn, ẹ pa wọ́n, ẹ pa wọ́n ẹlẹ́bọ. Ẹ mọ̀ tún sí ẹ bá jà mọ́ o.
Ok, ọ̀yá, mú gbọ́. Ṣùgbọ́n tẹ́ bá lọ wo àyà yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ní àkókò tí àwọn ànábì táwọn àwọn mùsùlùmí wà lákòókò oṣù àbọ̀wọ̀ tán ní ọmọjà wọn, a lè sọ sẹ́yìn lè sọ ní táwọn kùfárì fojú wọn rí ńgbà tọ́lọ́run fún wọn ní yọ̀ǹda.
So ẹ continue.
Pé ńgbà tọ́lọ́run tó fún wọn ní yọ̀ǹda padà.
Ẹ ṣe ẹ wá jẹ́ kí n sáré dá yín lóhùn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nígbà tí wọ́n lọ ṣe ìdigunjalè caravan, oyè tó bí ogun, ẹ rí i pé ogun Badar, inú oṣù Ọ̀wọ̀ ni wọ́n jà á, torí pé ìdigunjalè caravan tí wọ́n lọ ṣe yẹn, oyè àwọn ẹni yẹn, àwọn ọmọ ànábì tí wọ́n lọ jalè yẹn, wọ́n pààyàn kan. Ẹ rí i pé caravan Abu Sufyan, wọ́n pààyàn, ìpààyàn yẹn ló trigger àwọn ará Mọ́kà pé èèwọ̀ ìlú yìí ni pé ẹnìkan ò gbọ́dọ̀ pààyàn nínú oṣù Ọ̀wọ̀. Ọmọ ànábì tán wá ṣèdígunjalè caravan wá pààyàn, ó ti dogun. Ìdógun yẹn làwọn yẹn ń bínú bọ̀ pé à wàhálà máa ṣẹlẹ̀, ló bí verse Kùránì tó ní yasalunaka anisharil urum, wọ́n máa bi ẹ́ léèrè nípa oṣù Ọ̀wọ̀, pé ṣáàdẹ̀ máa jà ń bẹ̀ báyìí. Sọ fún wọn pé òkùtùlù, ẹ bẹ̀rẹ̀ sí í jà nínú ẹ̀. Allah pa wọ́n láṣẹ pé kán jà nínú oṣù Ọ̀wọ̀ yẹn, torí pé àwọn Allah ló jẹ̀bi àtàwọn mọ̀ọ́mọ̀ náà jẹ̀bi. Eléyìí náà wọ́n á fi pa verse yẹn rẹ́.
Sẹ́yìn bàbá wa.
Ẹ máa gbọ́ eléyìí, verse eléyìí náà wọ́n á fi pa yẹn rẹ́ pétọ̀ nínú oṣù Ọ̀wọ̀, ẹ má jà ń bẹ̀ mọ́, tóṣù Ọ̀wọ̀ bá ti lọ ní kẹ́ ẹ máa pa wọ́n. Eléyìí náà fi pa rẹ́. Tọ̀hún yẹn, ọlá apálá àti mọ̀ọ́mọ̀ ló jẹ̀bi, ló jẹ́ kálá ṣígun fún mọ̀ọ́mọ̀ pé ẹ lọ bá wọn jà, ẹ̀yin lẹ kọ́kọ́ pa wọ́n, wọ́n dẹ̀ ti ń bọ̀, a lè ní ẹ máa wòran oṣù Ọ̀wọ̀ dẹ̀ ni ẹ pa wọ́n. Eléyìí ló wá fi parẹ́ pé ẹ jẹ́ kóṣù Ọ̀wọ̀ ó máa lọ kẹ́ ẹ tó máa pa wọ́n, ẹ má pa wọ́n nínú oṣù Ọ̀wọ̀ mọ́, ó yẹ ẹ jẹ́ kóṣù Ọ̀wọ̀ máa kọjá kẹ́ ẹ tó máa pa wọ́n. Ìdí tí verse eléyìí fi sọ̀kalẹ̀ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn.
Daddy wa, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé yẹn kan fún yín nípa ìgbà tẹ́yìn náà kọ́kọ́ sọ ẹni nígbà ayé ànábì wa Muhammadu sọ́lọ́ ni wọ́n ń pàṣẹ fáwọn tó ń pààyàn yìí ní ẹni ẹsẹ̀ kan máa pààyàn, torí ìdó dáyìn tó ni pé mùsùlùmí ń bá dì tí àwọn kan wọ́n kọ́ àwọn kan ló gbọmọ̀sọ̀ tán túlẹ̀ àwọn Christian mẹ́ta náà bá ń bẹ́ sótúmọ̀ pé Christian ọ̀dà.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn Abubakiri, àwọn khalifa mẹ́rẹ̀ẹ̀rin, Abubakiri, Usmanu, Umaru, Ali, Verse wo ni wọ́n lò tán fi jagun?
Now. Nígbà tánàbí wa Muhammad lọ, kò sógun.
Nígbà tá ànábì kú tán, verse wo ni àwọn Abubakiri fi jagun?
Tí ẹ bá gbàgbé, kò sí ogun mọ́.
Ah.
Ogun wo náà jà lẹ́yìn ìgbà tánàbí lọ tán?
Verse wo làwọn Abubakiri fi jagun?
Ẹdó.
Àní ogun wo ní ṣebí lẹ́yìn ìgbà tánàbí lọ tán, wọ́n ti jogun Mọ́kà, wọ́n ti ṣẹ́gun, wọ́n ti ṣẹ́gun gbà tánàbí kú tán.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ànábì ṣẹ́gun náà ló fi di aláṣun tó fi kú.
Ẹni sùúrù sẹ, mò ń bọ̀, mò ń bọ̀. Kò sógun mọ́, ẹni sùúrù.
Naam.
Ṣé ẹ mọ̀ wípé Muhammad fúnra rẹ̀ ò kọjá gbogbo, kò kọjá ilẹ̀ Lárúbáwá?
Naam.
Àwọn wo ni wọ́n wá gbé náà gbógun wọ gbogbo Áfíríkà, gbogbo ibi tẹ́ ẹ̀rọ pọ́n gbà, gbogbo India, gbogbo ibi tẹ́ ẹ̀rọ pọ́n jagun wọ̀ yẹn? Muhammad màkọ́ ló jagun lọ bẹ, àwọn sàhábà mà ní.
Ṣé Muhammad náà ni wọ́n ń jagun ní Ísírẹ́lì náà lọ́ba yá àti Ìránì?
Ẹ ló ẹ fìyẹn lẹ alógun Ìsìláàmù mú Ẹ gbọ́ mi jàre.
Wàhálà ń ṣẹlẹ̀ wọ́ọ̀dù ni. Kò sí ogun ní wọ́ọ̀dù.
Ogun Ìsìláàmù ni mo ń sọ fún yín. Kí lẹ wí?
Láì kò sí ogun Ìsìláàmù kankan ní wọ́ọ̀dù.
Kí lẹ wí?
Kò sí ogun Ìsìláàmù kankan ní wọ́ọ̀dù. Ṣe rí, ẹ jẹ́ ṣàlàyé nǹkan fún yín.
Ẹjọ́, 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 kẹ́ ẹ tó yanu, ẹjọ́ jàre.
Ẹ máa gbọ́.
Ẹjọ́ jàre, ẹ mọ̀ tẹ́ ń sọ jàre.
Ẹ máa gbọ́.
Ẹni sùúrù jàre.
Ìsìláàmù sí sọ fún wa, sí sọ fún wa, ẹ jẹ́ ṣàlàyé fún wa tí ń jẹ́ Ìsìláàmù.
Tí bàbá yìí dẹ̀ gbọ́ wa báyìí. Kí lẹ̀ ń wí?
Tó bá béèrè pé kí ni jẹ́ Ìsìláàmù gangan, kí ẹ máa gbọ́, tó bá béèrè pé kí ni jẹ́ Ìsìláàmù gangan, wọ́n ní tọ́ àtúláì wà rọ̀ṣù nìyí, ká gbọ́ Ọlọ́run ọba gbọ́ àtòjíṣẹ́ rẹ̀. Ọlọ́run wa, ẹ máa gbọ́ o, níta Ọlọ́run bó wa béèrè lọ́wọ́ wa, yóò béèrè nípa ẹ̀sìn.
Àní àlá àṣẹ, ẹ má bẹ́ẹ̀ ṣe ń pọ̀ lọ́hùn yẹn kàn ń dọ̀rọ̀ rú, ẹ ń da ọ̀rọ̀ rú, ẹ ń da ọ̀rọ̀ rú sẹ̀. A ní àlá, ẹ ẹ̀ẹ́dẹ̀ lè lo àlá látàárọ̀. Kí ló ń ṣe yín náà? Ṣé kán dúrọ̀pù yín ni? Ẹlẹ́ẹ̀kejì, ẹ lanu ẹni kò sógun, kò sógun Ìsìláàmù. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Bíyàwó yín bá fi lè jẹ́ni tó máa ń lo íńtánẹ́ẹ̀tì, ó lè kọ̀ yín o. Kò sógun Ìsìláàmù kẹ̀, ta ló ń da ayé rú tó kọjá Ìsìláàmù? Àríàrí. Ẹ jọ Allah wife, bóyá wọn ò mọ̀, ẹ bá wa béèrè pé ǹjẹ́ ṣógun Islam wà nínú ayé o? Káwo owó o. Bàbá tí ẹ̀rọ ogun gan tí yìí tí Usman Dan Fodio jà ńkọ́, tó jà nílẹ̀ Haúsá ní Sokoto, ogun kí nìyún? Ah, mo máa dáràn àbíwò àwọn àfa wò lè yí báyìí ńgbẹ́ tí ń ka kéwọ́ ọ̀hún náà kọ́lọ̀. Ẹ wo kásá máa dúpẹ́ ní ìsinmi àyìnsìn. Ẹ yanu gbẹ ní òṣogun Islam, á jẹ́ pé ẹ̀ mọ̀ kankan kọjá pé kẹ̀kẹ́ mọ́ kápátì àkẹ́mọ́ kírun tó máa wọlé wá pa yín nìsín ẹ̀lẹ́kùkù jihad. Kò sógun Islam nú ayé báwo? Ah, ṣé mọ iye tẹ́rọ́rìsì tó wà lọ́ndà Islam ṣá? Ṣé lè kí ni fún mi ní Boko Haram? Ẹ̀tàn máìkì yín. Kí ni fún mi ní Boko Haram?
Ẹ ti drop mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní sà. Ṣé ẹ
Kò sẹ́ni tó drop yín o. Kí ni fún mi ní Boko Haram tẹ́ mọ̀?
Àtàwọn mo ti sọ sà, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín kó yé wa. Ọlọ́run ọba aláàtà ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó ròyìn wa nípa àmọ́lùsọ̀lẹ̀ àti nípa ìwà dáadáa sí ẹni tí ò ní ìwà dáadáa. Ẹ máa wo nǹkan ẹlòmíín bẹ́ẹ̀ tó yẹ pé ń ṣe ẹ̀sìn, ayé sì mọ̀ ní ẹ̀sìn, ṣùgbọ́n ní kọ̀rọ̀ a rí mẹ́ni àfà tán bá orí èèyàn lọ́wọ́ rẹ̀, a sì rí many pastors tán bá orí èèyàn lọ́wọ́ rẹ̀. Dálí wàsálì ni n tán ń pè láàfà gangan. Èèyàn lè má kéwú sẹ́rí, èèyàn lè má kéwú, ìbẹ̀rù Ọlọ́run gangan ni tí ń jẹ́ àfà. Tí mo fẹ́ kó yé wa gangan nù.
Hello, àfà.
Sẹ́ni tí ń pààyàn sọ níbẹ̀rù Ọlọ́run.
Àfà, ẹ Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé ẹ mọ ogun tí wọ́n ń pè ní rídàwọ̀? Ogun wo náà ń pè ní rídàwọ̀?
Ó kù jẹ́ kí a tó ẹni wọ́n ká orí ẹ̀ wọ́n fa àwọn ká mọ́ pa àwọn tán sọ̀rọ̀ babaláwo ẹlẹ́yìí tó jẹ́ ẹwà.
Hello, hello,
Ẹ̀yin ẹni
Ẹ̀kọ́ aláyé.
Ta ni wọ́n, ta ni, kí lẹ fẹ́ ní sùúrù bàbá yìí?
Àsìkò yìí sì máa tó dé.
Ẹ ti jẹ́ ká fà sá lọ báyìí sìn, ẹ̀yin ò dẹ̀ lè kéwú báyìí. Bàbá Daddy Jamadin, ẹ ká kéwú ká gbọ́.
Daddy Jones, ẹ̀yin ẹ dúró fún time yìí. Gbogbo ilé, ẹ bá wa power tap, ẹ bá wa share program. Ẹ share yìí ó kéré, àwa 300, three sixty.
Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mind, Big Joes, mo fẹ́ sáré make just bóyá 3 minutes presentation just on Islamic ruling lórí jihad, ṣe get tẹ́ ẹ bá mind because mo need help yín láti kà síta.
Ó dáa. Ok, ó yá.
So Islamic scholars on offensive jihad, which is military conquest. Ẹ já wo first one, màá mention gbogbo. So the first one, Said ibn al-Musayyib. Only the jihad of conquest is obligatory on every Muslim in his eyes forever. Big Joes.
Wọ́n ní pé ẹ̀yin mùsùlùmí, pé kẹ́ máa jà, kẹ́ máa pààyàn sójú ọ̀nà Allah, ó jẹ́ nǹkan gbòógì, nǹkan pàtàkì ní ojú ìsìlámù. Àdìtì ẹ̀ wà náà, àwọn àáfàá kan parọ́ ni.
One.
Yeah, second one, Ibn Kathir. Ibn Kathir ní fighting the Jews and Christian is legislated.
Ó ní pé kẹ́yìn mùsùlùmí kẹ́ máa bá àwọn Júù àtàwọn Kìrìsìtẹ́nì, kẹ́ máa bá wọn jà, ó jẹ́ nǹkan tó fi ẹsẹ̀ rinlẹ̀, tó jẹ́ wípé òfin Islam dẹ̀ fi ẹsẹ̀ ó gbà á wọlé nínú Islam.
Because they are idolaters and disbelievers.
Nítorí pé kí ni? Wọ́n jẹ́ àwọn tó ń ṣe ẹbọ, wọn ò dẹ̀ gba Allah àti Muhammadu gbọ́.
Allah commands the believers to fight the disbelievers in the closest area to the Islamic State and then the furthest.
Wọ́n ní Allah àti àwọn òjíṣẹ́ wọ́n sọ pé àwọn tí wọn ò gba Allah gbọ́ tó ń gbé lágbègbè yín, nínú ilé yín, pé kẹ́ ẹ bá wọn jà, kẹ́ ẹ máa fàtòlù wọn, kẹ́ ẹ gé wọn lọ́rùn, ó jẹ́ nǹkan tí ó fẹsẹ̀ rinlẹ̀ nínú Islam.
Al-Baghawi said, when the Prophet migrated to Medina,
Al-Baghawi sọ wípé wọ́n nígbà tí Muhammadu tó rìnrìn àjò láti Mecca tó lọ sí Medina,
he was permitted to fight against those of the infidels who fought him.
Ó ní wọ́n fún ní àṣẹ láti bá àwọn tí wọ́n lè gbà tó bẹ̀rẹ̀ sí ní búṣì gidi wọn tó ń lé kúrò nílùú, ó náà fún láàyè láti máa pa wọ́n.
Then it was made obligatory to initiate fighting against the infidels.
Ó ní ó jẹ́ nǹkan tó fi ẹsẹ̀ rinlẹ̀ tó jẹ́ àìgbọ́dọ̀ má ṣe tí ẹ gbọ́dọ̀ ṣe, pé kẹ́ máa bá àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí, kẹ́ máa bá wọn jà.
As for after the Prophet,
Wọ́n ní lẹ́yìn ìgbà tí Muhammadu lọ tán,
if the infidels are in their own countries,
wọ́n ní tí àwọn tí wọ́n gba Allah àti Muhammadu gbọ́ yìí tó bá wà lórí ilẹ̀ wọn,
the Imam must invade them once every year.
Wọ́n ní ní ẹ̀ẹ̀kan lọ́dún, ìmáàmù tó bá jẹ́ olórí ní ìlú yẹn àbí lágbègbè yẹn, ó gbúdọ̀ lọ kógun jà wọ́n, kó pa wọ́n dànù, kó bayé wọn jẹ́, kó fọ́ wọn lórún, fọ́ wọn létí, bọ́mọ wọn sùn, báyàwó wọn ṣe oríṣiríṣi tó bá wù ú.
If he does it repeatedly every year, it is better.
Wọ́n ní tó bá ń ṣe léraléra léra, kó má ṣe lẹ́ẹ̀kan, kó wá máa ṣe, kó yá kó máa ṣe lóṣooṣù àbí ọ̀sẹ̀ọ̀sẹ̀ àbí lójoojúmọ́, wọ́n ló tún jẹ́ nǹkan tó jẹ́ wípé ó fi ẹsẹ̀ rinlẹ̀ tí Islam fọwọ́ sí, fapá sí, fẹsẹ̀ sí.
Ibn Kadi Shuba, only Allah commanded initiating fighting against the infidels absolutely.
Wọ́n ní pé Allah subhana wahala ó fọwọ́ sí wípé ẹ̀yin mùsùlùmí, àní pé ẹ máa bá àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí jà.
If the infidels are in their own countries,
Àwọn tí wọ́n gba Allah àti Muhammadu gbọ́ tó bá wà lórí ilẹ̀ tiwọn, ẹ máa bá wọn jà sẹ́ẹ̀.
Jihad against them is a communal obligation. It's a must.
Wọ́n ní pé kẹ́ ẹ máa pa wọ́n torí ọ̀rọ̀ Allah, ó jẹ́ nǹkan àìgbọ́dọ̀ má ṣe, is a must.
The Imam must enter the land of the infidels as an invader with an army.
Kò lè jọ àwa lójú.
Wọ́n ní wípé ẹ wo
Ó ti ṣẹlẹ̀
Ẹ
pé ó ní olórí ẹ̀sìn
Be quiet, please. Have some manners.
ó ní olórí ẹ̀sìn Islam
And can't interrupt.
Gbogbo nǹkan tó
Àgbàlagbà ni yín náà.
ó gbọ́dọ̀ lọ sí ìlú wọn kó lọ pa wọ́n.
sọ yìí ó
Ẹjẹ́ akakínì tán tá bá ti kà tán, ẹ máa reply.
ó ti ṣẹlẹ̀ láyé àwọn baba ńlá yín náà, wọ́n gbógun ti Islam.
Bàbá ẹ̀ pa máàkì ẹ̀ kó já sọ̀rọ̀ ẹ̀ kúrò
Wọ́n gbógun ti Islam jù bẹ́ẹ̀ lọ, kò yẹ àmọ́
Oh, why do adults behave like this?
Ogun tẹ́
Ẹ dẹ̀ máa sọ pé Big Joes, ìgbà míì
Ẹ
àbí Ọbàtálá tẹ̀sán pé
respect wa as Yorùbá people is to ṣé ó yẹ ká máa respect eléyìí báyìí?
Ó pa yín.
Tí n bá sọ̀rọ̀ nísìnyí, ẹ sọ pé mo ti ṣe rí gbogbo nonsense. All right.